Mo máa ń wonder ohun tó máa ń fà á tó jẹ́ pé àwọn artist kan tó jẹ́ pé ní time kan kò sí kan fẹ́ ṣe fíìmù kan kan máa pè wọ́n sí, tó jẹ́ wípé ṣàṣà ní location tán kì í lọ. Kò sí ìlúmọ̀ọ́ká fíìmù kan tó jáde ní time yẹn tí wọn kì í sí ń bẹ̀, tí wọ́n dẹ̀ good gan-an. Ó máa ń yà mí lẹ́nu nǹkan tó kàn máa ń fà á tó jẹ́ wípé all of a sudden a kàn ní rí wọn mọ́ nínú films. A very good example, just like bí mo ṣe mention Amina Eleha nígbà yẹn, another good example òun ni Murphy Ray Èyíwùnmí, tó jẹ́ ẹ̀gbọ́n Lásùn àti Muka Ray. Tí wọ́n bá ń sọ nípa àwọn artist tó jẹ́ pé ilé ni wọ́n bá tíátà, tí ẹ̀jẹ̀ tíátà tó ń ṣàn lára wọn, tó jẹ́ tẹ́ ẹ bá ṣá wọn ládàá tàbí ẹ ṣá wọn lọ́bẹ, ẹ̀jẹ̀ tó bá yọ ń bẹ̀, ẹ̀jẹ̀ tíátà ni. Lára irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni Murphy Ray. In the early 2000, bíi 2000, 2001 títí lọ di bíi even 2010, kódà lọ́wọ́ bíi 2015 gan, Murphy Ray was a very popular actor and a very frequent face nínú àwọn fíìmù Yorùbá tó máa ń jáde nígbà yẹn. Kò sẹ́ni tí ò mọ̀ wípé role babaláwo ló always máa ń take. Wọ́n á kun ojú fún un, ojú ẹ̀ á wá dúdú, á máa rin bíi epo òdí èṣù, á máa sọ̀rọ̀ bí arúgbó. Murphy Ray ńkọ́? Where is Murphy Ray? The man is very good. Àbó ti kúrò Nàìjíríà ni? Ẹ mọ̀ wípé ayé jápátá dẹ̀ wá wà ń sìn, everybody is trying to move out of Nigeria láti lọ wá better life. Ṣé Murphy Ray ti kúrò ní Nàìjíríà ni? Àbó ti retire kúrò nínú iṣẹ́ tíátà ni? Retirement báwo, nígbà tí irú àwọn Ọ̀gá Bello tí wọ́n sì ń ṣe fíìmù, tí irú àwọn Jídé Kòsọ́kọ́ tó sì ń ṣe fíìmù? But the truth is, where is Murphy Ray Èyíwùnmí? Ní time gbà kan, àwọn family Ray, in fact, very very popular. Tó bá ń polówó fíìmù gbà yẹn, wàá máa gbọ́ Màmá Ray, Murphy Ray, Lásùn Ray, Muka Ray, Waheed Ray àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But nísìn, Muka Ray nìkan ló dàbí ẹni wípé a ṣì ń rí díẹ̀díẹ̀. Even Lásùn Ray Èyíwùnmí náà, I have not been seeing the guy. Guy yẹn náà good gan in terms of ká kọ story tó dáa, he is very good. Then this bata traditional dance, the guy is very good at it. Attention again o, Bọ̀dá Kúnlé Afod, ẹni tó bá ti ń ṣe dáadáa, àwọn èèyàn máa máa pè é, wọ́n máa máa pè é, wọ́n máa máa pè é náà ni. Ẹ̀gbọ́n yẹn ń ṣe dáadáa gan these days, trying to fish out some artists, old artists tá a ti rí tipẹ́. Lára arọ́ àwọn bẹ́ẹ̀ náà ni Murphy Ray. Bó tiẹ̀ jẹ́ wípé Murphy Ray kò ń ṣàgbàlagbà, kò ń ṣarúgbó, but the truth is, ó ti pẹ́ tèmi ti rí nínú fíìmù. Mi ò wá mọ̀ bóyá àwọn ẹlòmíì ṣì ń rí. Even gan tó bá ṣì ń take part nínú fíìmù, kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Where is Murphy Ray? Well, that just crossed my mind. Bí ó ṣe cross mind mi ni mo ní kí n béèrè, kí n fi ṣe fídíò. I know that a whole lot of people náà máa wà tí wọ́n máa ti máa béèrè wípé Murphy Ray ńkọ́, Murphy Ray ńkọ́? Bọ̀dá Kúnlé Afod, ẹ bá wa Murphy Ray síta o, ó ti pẹ́ tá a ti rí nínú fíìmù.